Ṣe ẹ̀dá láyé, ìyànjú lẹ̀dá lè gbà, Ọlọ́run ló ní déédéé. Iṣẹ́ mi ò nífẹ̀ẹ́ mi ò ẹ̀sìn mi. Ìgbà kì í lọ bí òréré o, ìgbà díẹ̀ láyé. Ọjọ́ ò lọ bí ọ̀pá ìbọn o, ọjọ́ jù nìyàn lọ. Ènìyàn tẹ́rí ẹ̀ gbójú máa yẹ ó fàyè sílẹ̀ lọ. Ìgbà láṣọ o, ìgbà lẹ̀wù, ìgbà ní gbogbo nǹkan. Kìràkìtà ò dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ìgbà ẹ̀rùn ní kọjú oníyèrè ká lọ́mọ yẹn. Tó bá dọjọ́ ọdún adùn nígbà òkun onígbà aṣọ. Ohun tá a máa dà bọ́dọ̀là kò ṣẹ̀yìn Ọlọ́run ọba. Làálàá òdọ́là Ọlọ́run ló ń fèrè sí iṣẹ́ ẹni. Iṣẹ́ mi ò nífẹ̀ẹ́ mi ò ààyè orí ló ní ṣe ẹ̀dá láyé. Ìyànjú lẹ̀dá lè gbà, Ọlọ́run ló ní déédéé. Iṣẹ́ mi ò nífẹ̀ẹ́ mi.
Ṣó ti wáyá nìyẹn?
Ah, Daddy.
Ah, ah, that's quick.
Good morning, Daddy. Yeah.
That's very quick.
Oh, Daddy, mo ti pẹ́.
Okay, hold on. Let me just pray for you.
Okay, Daddy.
In Jesus' name.
Amen.
Bó ṣe ń lọ yìí, Ọlọ́run á bá ẹ lọ.
Amen.
Wọ́n wà wájú, wọ́n wà lẹ́yìn. Àti òsì, àtọ̀tún ẹ̀. You meet the grace of God where you are going.
Daddy. Amen. I don't have more time, Daddy. I have to go now.
Ó ti yé mi, but it's okay, it's okay, it's okay.
Yeah.
Wàá bá ojú rere Ọlọ́run àti èèyàn pàdé bó ṣe ń lọ yìí.
Amen, Daddy.
Ó yá, run, run, run.
Amen.
Come back with good news. Be careful.
Oh, all right, Daddy.
Don't speed.
I will.
Jọ̀ọ́ o, má fojú mi sọ́nà o.
Okay, Daddy. Bye-bye.
Jọ̀ọ́ má sáré o.
All right, Daddy.
Jọ̀ọ́ be careful pẹ̀lẹ́.
Of course, Daddy.
Má fojú mi sọ́nà o.
All right, bye.
Okay.
Hello, babe. Báwo ni interview ẹ ṣe lọ? Irọ́ ni o. You're not serious. Are you sure? Oh my goodness. Ah, Ọlọ́run ṣe wọ́n mú ẹ. Oh my goodness. Oh, it's so good to hear this. Ah, dúpẹ́ fọ́lọ́run. Èmi mọ̀ mo mọ̀ tẹ́lẹ̀ pé kò sí bí àwọn yẹn ṣe fẹ́ rí ẹ, àwọn panel wọn yẹn bó ṣe máa rí ẹ, tí kò ń ṣe wọn náà máa mú. Èèyàn á interview ẹ bó ṣe rí ẹ. You are very sound, intelligent and beautiful. Ìwọ náà máa mú, èmi tí mọ̀ tẹ́lẹ̀ kó tó lọ. Baby, this calls for celebration. Yeah. No, mo wà lé, mo jáde. Ọmọ kan, jẹ́ kí n múra kí wọ́n gbé ẹ jáde. You know. Yes, I am happy now, and I'm very happy for you. Thanks, love. Má worry, màá dọ́dọ̀ ẹ láìpẹ́. Ah, that's my baby girl.
Wọ́n àti ẹ̀sìn kan kankan lókè. Bọ̀ wọ́n rọ̀ṣà.
Okay. Are you sure he's gonna like me?
Kí n gán fẹ́.
I can't, sir.
Okay, how are you?
Fine, thank you, sir.
Ọmọ mi àtàtà, pẹ̀lẹ́.
Yes, sir. Yes, sir.
Pẹ̀lẹ́. Ah, bọ̀ mí lọ́wọ́.
Yes, sir. Yes, sir.
Máa wù ẹ́ ìwọ. Ó ti yé mi, ó ti yé. Oh, please sit down.
Thank you, sir.
But kí ló wá dé tó entertain ní ọmọ mi náà? Kí ló dé? What's the problem?
No, Daddy, mo ti bèrè lọ́wọ́ ẹ̀, ó ní pé òun wà okay.
Kí ló dé?
Yeah, Daddy.
I hope all is well.
Yes, all is well, sir.
Ah, kí ló dé? Ẹ fẹ́ ká ṣe yín lálejò ni? You don't want to take anything?
Not that, sir. Sir, mi ò fẹ́ dàbí ẹni tó wá yáṣọ ẹ̀ tó ní, sir, tó ṣe bí òwe.
Tó bá wọn tí wọ́n ń jẹun, tó jókòó tó ń jẹun, tẹ́lòmíì wá dé tó kó aṣọ ẹ̀tù lọ. Ògidì ọmọ Yorùbá ni ẹ́.
Thank you, sir.
Jọmí ti sọ̀rọ̀ ẹ fún mi.
Yes, sir.
And from the look I'm seeing, you're a humble man.
Thank you, sir.
Ọlọ́run tó fi ìfẹ́ sí àárín ẹ̀yin méjèèjì Kò ní yà yín.
Amen, sir.
God will perfect your relationship.
Amen, sir.
Ṣé o mọ̀ pé a kì í mọ̀ ọ́ rìn kórí má mì? Nobody is perfect. My daughter, you and myself, none of us is perfect. So, tọmọ mi bá ṣẹ̀ ẹ́, mi ní kò fẹjọ́ sùn. I will deal with her myself. Hmm?
All right, sir.
Daddy, ó máa jẹ́ pé òun ló ṣẹ́ mi nǹkan.
Yeah, Ojo. Ẹ wàá fẹjọ́ sùn mí náà ni. You're all my children. I will deal with him myself. Oh God. So, ṣàdẹ̀lẹ̀ wá ṣe yín lálejò báyìí.
With all pleasure, sir.
Ó yá, bá mi wá nǹkan fún ọmọ mi kó mú jà.
Thank you. All right. Thank you, Daddy. Thank you, sir.
It's okay.
Thank you.
It's okay. Hmm?
Yes, sir.
Welcome. You're welcome.
Yes, sir.
Ọlájídé ọkọ mi, ọmọ gúnugún tí mo rí tí mo dáṣà gẹ̀rúrú gẹ̀rúrú, àkàlàmàgbò tí mo rí tí mo dáṣà kẹ̀ǹbẹ̀kù, ọlálọ́mí tí mo rí tí mo dáṣà làmí lábẹ́, ìyẹ̀rú ọ̀kín tí mo rí tí mo dáṣà làmí lápá, ẹ̀ sì rọra làmí, tẹ́ ẹ bá làmí ẹ má jàbí ó jinlẹ̀ lápá mi. Pẹ̀lẹ́ bàbá mi, ṣàlàáfíà ni, àlàáfíà ni mo wà. Ìyàwó mi ńkọ́? Pẹ̀lẹ́ ọkọ mi, a kú oríire náà, ayọ̀ náà á bá wa dọjọ́ alẹ́ lórúkọ Jésù. A rí ọ̀pọ̀lọpọ̀ adùn àti ìdùnnú ńbẹ̀. Ìkorò ní yíwọnú ìrìn àjò ìgbésí ayé yín o, agbára Ọlọ́run. Mo decide pé kí n má pè yín láti ìjẹta tó ṣòmọ̀ ó ti rẹ́ everybody, ijó ìjẹta yẹn pọ̀. Àná yẹn mo dẹ̀ mọ̀ pé ẹ máa máa rest, ìyẹn táwọn àlejò bá jẹ́ kẹ́ ráyè rest o. Mo ṣe decide pé òkè pé èní pé máa pè yín. Olúwa ṣeun, Ọlọ́run ṣeun, Olúwa ṣeun tá a dájọ́ tó dẹ̀ jẹ́ kọ́kọ́ ọjọ́ kò láyọ̀ àtàlàáfíà. Oh, serious, ta ló ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ẹ̀tọ́ mi ni mo ṣe. I'm fine, I'm fine. Wàrà mi náà rest dáadáa. No, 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 filẹ̀, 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 má bọ́dọ̀ ẹ jẹ́ kó máa sùn. Kó jíṣẹ́ mi fún tó bá jí. Pẹ̀lẹ́ bàbá mi, á dáa fún yín o. Lágbára Ọlọ́run, ìrìn àjò yìí ó máa pé gbogbo wa. Ẹbí sùn, ẹbí wà lẹ̀ fún mi. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ mọ ọkọ mi jọ. Ọ̀rọ̀ tí mo ti máa ń sọ fún ẹ tẹ́lẹ̀ kó tó di ọjọ́ ìjẹta kó tún tó dọjọ́ èní, òun náà ni mo tún ṣe fẹ́ràn ẹ létí. Ṣòrí kékeré ni ìgbésẹ̀ àti gbé ìyàwó o. Èyí tó ṣe pabambarí ẹ̀ tó níṣẹ́ nú jù, òun ni àti tó ilé, àti lè bá obìnrin gbé, àti lè stand obìnrin, àti lè condone obìnrin, àti kọ́lé, kò sí problem níbẹ̀. Ọgbọ́n tá a fi ń gbé inú ilé òun ló jà jù. Mo fẹ́ kó lọ bá mi kọ́ sùúrù mọ́ sùúrù tó ti ní. Mo mọ̀ pé ò kì í ṣọmọ ní wàhálà o. Mo mọ̀ pé ò kì í ṣe ní wàhálà, ṣùgbọ́n mo tún fẹ́ kó tún bá mi ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù mọ́ sùúrù. Mo ti ṣàlàyé fún ẹ pé kó rí jọ mí lójú gẹ́gẹ́ bí àbúrò tí mo bí lé ẹ. You know, I used to tell you times that number wípé a máa ń ní lọ́wọ́, a dì máa ń dísẹ́rú. Ṣùgbọ́n pé kì í ṣe inú kan náà lẹ ti jáde. Kò dẹ̀ ṣọ̀dẹ̀ kan náà náà ti tọ́ yín. Ó máa ní shortcomings tiẹ̀. Èmi yẹn tí mo wà níbí, mo ní shortcomings tèmi. Nobody is perfect. Bẹ́ẹ̀ ni ó máa máa ráwọn nǹkan tó máa máa bí ẹnu lọ́pọ̀lọpọ̀ látọ̀dọ̀ jọ mí lójú o. Àmọ́ mo fọlọ́run bẹ́ẹ̀ jọ ọkọ mi ṣe ni kò ṣe sùúrù fún ṣó tí yẹn sìn. Gbogbo ìfẹ́ tó ní sí yẹn mo fẹ́ kó bá mi fi bo àṣìṣe ẹ̀ mọ́lẹ̀ pátápátá. Sùúrù la fi ṣọkùnrin o. Ṣó ti yẹ? Oúnjẹ ìyàwó ẹ̀ dẹ̀ ni kó máa dùn ní ẹnu ẹ̀. Ṣọ́rọ̀ mi ti yẹn sìn. Always put her first in everything. In your thoughts, in your deeds, in your actions, in your words, even in your reasoning. Make her your first in everything. And it shall be well with you. Ọlọ́run á dẹ̀ bá yín gbé. Ilé yín ò ní kan o. Ọ̀dẹ̀dẹ̀ yín ò ní korò. Thank you, my darling. Kò jíṣẹ́ mi fún tó bá ti jí. All right, dear. Okay, my expect a call ẹ.
All right. O ṣé. Stay blessed. Bye.
Gbọ́ tèmi o, gbọ́ tèmi o. Ìfẹ́ mo fẹ́ ọ, kì í ṣe fẹ́.
Olúwa, baby, how are you? Is she? Oh, yeah, I'm fine, thank you.
Sorry, darling.
Oh, shit. Thanks.
Ẹ kú àtàrà.
Oh. Ìwọ náà kú àtàrà.
Báwo ni iṣẹ́?
A dúpẹ́ fọlọ́run, ayin lọ́hùn lẹ́ni.
Òní, ẹ ti ẹ̀ bèrè pé báwo ni dé tèmi náà.
Ah, mo ní kí n bí ẹ náà ni, má bínú.
Anyway, ẹ ti gbàgbé nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Kí ló ló fẹ́ sọ fún mi?
Can you guess?
No, you know I'm not good at guessing.
Oh, try now, please.
Mi lè guess right, ìwọ náà mọ̀.
No, try.
Okay. Àwọn aṣọ tó lọ fẹ́ ra yẹn ò tí ra wọn.
No.
Oníjọ sọ fún mi lè mọ̀. Jọ.
I have been promoted. Èmi ni the new assistant manager of my company now.
Oh my God. Are you serious?
Yes, I am serious. Unbelievable.
Congratulations! Oh my God. Oh my God.
Ah, sorry.
Oh, honey, if you ask me, you deserve it. Ó ti ṣiṣẹ́ gan.
Really?
You've been working so hard.
Thank you so much.
So, you've been promoted to the post of an assistant manager in your company?
Yes.
Well done, baby.
Thank you, darling.
Congratulations.
Thank you.
So, bó ló fẹ́ gbé mi lọ lálẹ́, mi fẹ́ jẹun lé.
Níbo ló fẹ́ lọ?
Where do I want to go? Anywhere tó bá ti fẹ́ gbé mi lọ náà ní màá lọ.
Really?
Yes, really, baby.
Let me think. Màá sọ fún ẹjẹ́ lọ change.
Okay, jẹ́ kí mi náà freshen up so we can go out.
Okay, darling. All right, all right, all right.
Thanks, baby.
Yeah.
Honey,
Yes, dear.
ìgbàlaṣọ ìgbàlẹ̀wò, ìgbára làbúra ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rù. Àwọn Yorùbá ní ọmọ lèrè ìgbéyàwó. Jọ mi lójú. Àwọn tó ṣègbéyàwó tiwọn nígbà tá a ṣègbéyàwó tiwa, wọ́n ti bímọ, wọ́n tún ti gbóyún mi sínú. Tinúkẹ́ Ọlátúndé gan-an tó ṣègbéyàwó ẹ̀ ní early last year, òun àtọkọ ẹ̀ má ti ń gbọ́mọ jọ. So tell me, jọ mi lójú, how long gọ́gọ́ la fi máa dúró de pé a fẹ́ sún ọmọ bíbí wa síwájú? How long? Because of your career, torí iṣẹ́, your job, it's not fair. Jọ mi lójú, it's not fair at all, at least on my part. We're not getting younger.
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi pé onímọ̀tara ẹnìkan lẹ́yìn ọkùnrin. Ó ṣe wá burú báyìí. Nǹkan tó ń try láti sọ fún mi pé kí n gbé iṣẹ́ dání, kí n gbé oyún síkùn. Tó dẹ̀ ṣe mọ̀ pọ́ ṣẹ̀ṣẹ̀ promote mi tán ni. Kò lè possible. Ṣé kí n sọ fún ẹ dáadáa? Bó ṣe láṣẹ lórí mi ni mo láṣẹ lórí ara mi. Ṣòrí jẹ́ ń sọ fún ẹ kó gbọ́ dáadáa. Tí ò bá tó next year, mi ò ní ní oyún. Tí ò bá tẹ́ lọ́rùn, kó wá solution sọ́ra rẹ̀.
Come on here! How dare you walk out on me? Ìmọ̀tara ẹni nìkan tó sọ ọjọ́ ló ń bá ìjà. How long have you been married for? How long? Èèyàn burúkú ni ẹ́ nítorí iṣẹ́, right? Ó sọ fún mi pé tí o bá tẹ́ mi lọ́rùn, kò lè tẹ́ mi lọ́rùn. Akérègbè ló máa dúró èmi tá a máa fokùn sí lọ́rùn ẹ̀. Kò tẹ́ mi lọ́rùn, alágbèbè kú wà kì í.
Ọmọ làwòrán ẹ̀rẹ̀ gbọ́ tèmi o. Ọmọ nìyí, ọmọ ní dẹ́, ọmọ lára, ọmọ lẹ̀yẹ, ọmọ wù mí ò mo
Sista mi, ẹ̀yin mo rí láì gbà kọ́bọ̀ yìí.
Èmi bàjẹ́ o.
fẹ́ bí.
Ojú yìí wá ń fàìn sí.
Oh, like seriously? Wò lọ́wọ́ òróró ni jàre.
Ó lágbára.
Báwo ni things?
A dúpẹ́ fọ́lọ́run.
Gbogbo lè kọ́ ọkọ ẹ̀ náà kọ́.
A dúpẹ́. Ah, Ọlájídé tèmi nìkan Àyọ̀dá. Ó wà ń bẹ̀ jàre. He's doing fine.
That's nice. Àwọn ọmọ mi kọ́ bá mi pè wọ́n jáde kan wá.
Ìyẹn ò mà tí ì dé, ọwọ́ à ń bẹ wọn tí ì dé.
Omi pé o ì tí bímọ.
At all.
Jọ̀ọ́ má bínú. Tí mi ò bá ṣìkà, wedding yẹn á ti máa lọ bí 3 years báyìí.
Of course, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run á ṣe, àsìkò Ọlọ́run lójú, Ọlọ́run á ṣe.
Àmì Ọlọ́run á ṣe. My fear is just, mo pé àwọn ọkùnrin máa ń fọ́ ní ìgbà mi. Kó má máa.
Ó yọ mí lẹ́nu at all. In fact, ó sọ fún mi pé kí n má ronú, Ọlọ́run á ṣe. Kí ni mo tún fẹ́?
Ìyẹn wà òkè ńgbà yẹn, at least Ọlọ́run ló ń ṣe lóòótọ́, Ọlọ́run á dẹ̀ ṣe lágbára Ọlọ́run. Mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà wọn náà máa tún rí àwọn ọmọ tó máa máa dánú ilé irú torí àwọn eléyìí.
Ah, ṣé wàá try láti sọ fún mi sọ pé àwọn ọmọ mi ń yọ yín lẹ́nu nìyẹn?
Wọ́n kọjá búburú sórí gbogbo bíbá kò tó wọ́n ṣeré. Wọ́n láìkì ìjọ̀gbọ̀n bí. Ṣé o ti rí ìpípa tó wà pẹ̀lú ẹ̀? Bàbá ẹ̀ ló jọ.
Ah,
Sorry darling, sorry.
ṣé ẹ lògùn fún ṣá? Sorry, darling.
Àdàlọ́. Atẹ́gùn yẹn pọ̀ jù.
Ah, ó ga ọ. Anyway, mo ṣe mọ̀ pé Ọlọ́run á tó ṣe. Ojú Ọlọ́run mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe tèmi náà.
Àmì lágbára Ọlọ́run.
Ayọ̀ ló máa já sí fẹ́mi náà. Ẹ jẹ́ sáré nǹkan tí mo ṣe ní kitchen fún yín.
All right, all right.
Baby, I'm coming.
Àbí ká wá assist ẹ?
Ah, no, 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 no.
Okay. My baby. Oh, o tún gbé ṣe ilé débi. Lókè, lókè, lókè. O ti fẹ́ wo bí tó fẹ́ fi ṣèjọba ìwọ náà.
Ọkọ mi, ìfẹ́ mi, ayọ̀ mi, jọ̀ọ́ má bínú sí mi. Mo ṣe yé mi mọ́ ni mo ṣe ronú. Kò tètè yé mi pé tèmi náà ló ń bá mi sọ. Má bínú ọkọ mi, jọ̀ọ́ dáríjì mi.
Jọ mi lójú, mi ò bínú. Mi ò bínú o. Ṣùgbọ́n nǹkan tí mi mọ̀ tó dá mi lójú ni pé ìgbára la búra. Gbogbo nǹkan tó dẹ̀ wà nílẹ̀ yìí tí ẹ là ń sọ o. Èrò tètè gbé, èrò jẹ́ ni ó gbọ́, táyọ̀ èrò là ń sọ fẹ́rò o. Mo ń tọ́ láti save any stress káwọn èèyàn máa bi wá pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe wá, kí ló tà tí ìbímọ. African ni wá náà. Bó ṣe wà yìí, ìwọ lóbìnrin, ìwọ làwọn èèyàn máa blame. Wọ́n fẹ́ káwọn èèyàn máa dá wa lóògùn àìsàn tí ò ṣe wá. Wọ́n fẹ́ kọ́ máa foríṣiríṣi nǹkan lọ̀ wá, àbí ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Tààrẹ ni mo ń sọ fún ẹ o. Ìwọ ló ní tó pọ̀ ń bẹ o, ìwọ lóbìnrin o.
Ayọ̀ mi, jọ̀ọ́ má bínú. Má bínú, mo ní ṣe bẹ́ẹ̀ mọ́, jọ̀ọ́ ọkọ mi, dáríjì mi jọ̀ọ́.
It's okay, it's okay, mo ti gbọ́.
I'm sorry.
Dìde lórí ìkúnlẹ̀, it's okay.
Are you sure?
I said it's okay, just get up.
Thank you, darling. Thanks, darling.
Ẹ ṣáàdẹ̀ ní ẹ ti ṣe tán sìn.
Ọkọ mi, mo ti ṣe tán.
Okay, alágbàkóso.
Thank you, darling.
You're welcome, my baby. My baby Chiquito from the downtown side.
Tá a bá daṣọ ìgbà la ó fi lò ó. Ìgbà tíjú bá yẹ ni ló yẹ ká kúrò lójú agbo.
Àṣé ni mi ò tí wá fẹ́ máa ṣe rẹ̀ báyìí.
Ọmọ ṣe pàtàkì, ọmọ ṣe kókó, iṣẹ́ kọ́ lówó.
Àgbẹ̀ tó kọ ọgọ́rùn-ún ebè tó nígbà lòun kọ́.
Ilẹ̀ ayé ẹ̀dá kì í pẹ́ ṣú, ṣèyí ó ṣe ọjọ́ lọ.
Tó bá jẹ́ 100 òtítọ́ tán, ó mọ̀ máa padà wá jọgọ́rùn-ún irọ́.
Ọmọ lèrè ayé, ọmọ ládé orí, báládì òsì
Àbí kí n sọ̀rọ̀ yìí fún Jídé ni? Ẹnu wo gan-an ni mo wá fẹ́ fi sọ báyìí?
wọlé dé. Ọmọ láṣọ, ọmọ lọ́rùn, àyà mi gbọ́ tèmi o.
Ṣọ́rọ̀ yóò ní wá padà wá yí lé mi lórí. Ọlọ́run wá kọ́ mi mọ̀ ṣe o.
Jọmí dàlẹ́, ṣàlàáfíà.
Àlàáfíà ni mà.
Ojú mi kò sọ fún mi pé àlàáfíà.
Mummy, àlàáfíà ni.
Jọ́.
Ọkọ mi náà ló sọ fún mi pé ní kí n yọjú sí i.
Ìdí tí mo ṣe ní kó wojú mi kó sọ fún mi pé àlàáfíà ni gan-an nìyẹn. Àwa, nǹkan tó dé tí gbọ́ mi, ó yàtọ̀ sí mo wà òkè tó ń sọ yìí. Yeah. Kí ló ṣe ẹ́ Jọmílójú tó jẹ́ wípé gbogbo ìgbà ṣe ló ń kó rẹ̀ sí ìrònú? Ọkọ ẹ ṣàlàyé fún mi wípé o ò níṣẹ́ méjì tó ń fi ayé ẹ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ju wípé ìrònú lọ. Ó ní o mú ìrònú yẹn ní bàdà, ó mú lọ́kùnkúndùn to the extent pé tóun bá dúró gan àbí tóun bá dúró tó bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, o kì í gbọ́ pé èèyàn wà pẹ̀lú ẹ̀pọ̀n bá ẹ sọ̀rọ̀.
Exactly is your problem? Now look at my face, Jọ̀mí. Sọ fún mi, irú ìyá ọkọ wo ló pè mí náà?
Ìyá.
Mo mọ tó ń ṣe ẹ́. Mo mọ ẹ̀rù tó ń bà ẹ́. Ẹ̀rù tó ń bà ẹ́ yẹn ló máa ń ba púpọ̀ nínú àwọn ọmọ wa tó ń bá wà nílé ọkọ tó ní same issue bí irú tiẹ̀ yìí. Wọ́n máa Kẹ́mi sókè wípé hey, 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 ó ti ń pẹ́ jù o, mi ì tètè lóyún o, tí màá tètè bímọ fọ́kọ mi o, kọ́kọ́ mi má wàá lé mi síta o. Jọ̀mí, mi ò kí ń ṣe irú ìyá ọkọ bẹ́ẹ̀. Listen, tó bá jẹ́ wípé mi ni mo bí ẹ, kó jẹ́ pé mi nìwọ lọ kọ́gùn sí lọ́dọ̀, màá wá sọ fọ́mọ mi wípé ókè o, Jọmílójú ti ń pẹ́ jù o, kó lọ fẹ́yàwó mi. Mi ì sí nínú ìyá ọkọ tó máa ń lé ọmọ ẹ̀ ṣìnà o, pé ìyàwó tó fẹ́ yẹn ó ti pẹ́ jù ní tèmi o, tètè lọ wá kan ṣe kan o, àbí tó máa mú obìnrin tó máa mú sínú ilé fún ọmọ ẹ̀ tó máa ní kọ́mọ wá máa bá obìnrin míì láṣepọ̀ nínú ilé tiẹ̀. No. So kí ni nǹkan tó ṣe tó wá Kẹ́mi sókè? Mo ti sọ fún ẹ wípé ìgbéyàwó ẹ pẹ̀lú ọmọ mi ó ní àtìlẹ́yìn Ọlọ́run nínú. Mo lè sọ fún ẹ wípé tó bá ti ń wọ Ọlọ́run níwájú báyìí, kó máa wò mí lẹ́yìn ẹ ni. So kí ló ń gbẹ́mi ara ẹ sókè fún? Pàápàá jùlọ àtọkọ àti ìyàwó ẹ méjèèjì, kí lọ́jọ́ orí yín tẹ̀ ń pọ́nra yín lójú? Ó ṣé orí èèyàn lè lé Ọlọ́run léré sísá o. He will do what is right for each individual at his own appointed time. So what exactly is the problem? Kí ló ń ní rẹ lára fún? Tí mi ìbá fààyè gba ọkọ ẹ, kò síbi kankan tó fẹ́ fẹ́ ìyàwó kankan sí. Pàápàá jùlọ, ṣé orí inú téèyàn bá fẹ́ fi gbé oyún? Ṣé orí tí rònú tó bá ti pọ̀jù fún ọkàn àti inú yẹn, irọ́ ni o, oyún ò ní dúró. So ìkọ́nú ẹ̀ ń ló máa mú nínú kóra mú ìrònú yẹn kó gbé tì, kó gbé lé Ọlọ́run lọ́wọ́, kó wá sọ fún pé kó máa bá iṣẹ́ lọ, àbí kó sọ fọ́lọ́run wípé ò lè ṣe fúnra rẹ̀, wípé kó yọwọ́, kó wá jókòó ti rònú yẹn, ká wá jọ máa wẹ̀ báyìí, ká wo nǹkan tí rònú yẹn fẹ́ dà. So ibi tó bá wùn ẹnu méjèèjì ni kò mú sún ìwé ló fẹ́ mẹ́.
No, I'm promising you now.
Sure?
Yes. Thank you.
You're welcome, my darling. You're welcome. So má jẹ́ gbọ́ ipò ronú kankan mọ́ o, ṣé ti ẹ̀ ń sìn lọ fọkàn ẹ̀ balẹ̀, mo mọ nǹkan tó ń ṣe ẹ́, kò sẹ́rù kankan fún ẹ. Ṣé o ti gbọ́? Ẹ̀rù kankan kò sí fún ẹ̀mí ni mo pa bẹ́ẹ̀ fún ẹ nírọ́. Now, o ti mọ rules and regulations inú ilé pé oríṣi ọbẹ̀ bíi mẹ́fà bíi mẹ́jọ ló máa wà ní freezer. Mi mọ́ tó fẹ́ jẹ́ ń bẹ̀. Èwo ni kí n bẹ warm, kí n bẹ ṣe oúnjẹ sí?
For now, mo ti wà okay. Tí má ti ṣetán, máa sort ara mi.
Okay. Tí wọ́n bá sọ okay for now, èmi fẹ́ jẹ kókò, so mo ti gbé sí orí cabinet ní kitchen. Lọ sí kókò fún mi, kó dẹ̀ dín ẹyin sí. But remember to extract the yolk out of the egg.
No problem.
Má jò pẹ́.
Ọlọ́mọ ló láyé, ọmọ làwòrán ẹ̀rẹ̀ gbọ́ tèmi o.
Ìwọ ó gbégbá ọpẹ́.
Àmín sir.
Ó sì yin Ọlọ́run ọba.
Àmín Jésù.
Ó sì wí pé hallelujah bàbá, mo wá dúpẹ́.
Àmín Jésù.
Ìyẹn nígbà tí o bá tẹ̀lé àwọn ìmọ̀ràn tí mo fún ẹ.
Yes sir.
Jẹ́ kí a máa gbàdúrà láì sinmi, nítorí pé ààwẹ̀ àti àdúrà nìkan ni a lè fi ṣẹ́gun.
Yes sir.
Ọlájídé.
Yes, pastor.
Kò sí ohunkóhun tó ní agbára ju ààwẹ̀ àti àdúrà lọ. Jẹ́ kí eléyìí kó máa wà lọ́kàn rẹ nígbà gbogbo.
Àwẹ̀ àti àdúrà sir.
Bẹ́ẹ̀ ni, òun la lè fi ṣẹ́gun. Òun ló lè jẹ́ kí a rí ohun tí à ń wá. Ní ti ọmọ bíbí, Olú Ọlọ́run ọba nìkan ló ní ọmọ lọ́dọ̀.
Yes sir.
Ọba mi ò sì dé ẹnikẹ́ni láti yàgàn. Ẹ jẹ́ kí a gba àwẹ̀ àti àdúrà ká fi ṣẹ́gun gbogbo. Tí a bá ti ń ṣe yìí, ogun ti ṣẹ́ nínú ayé wa.
Àmín Jésù.
Ìwọ ó gbégbá ọpẹ́, ó sì kọrin ayọ̀ sí Ọlọ́run ọba, ó sì máa wí pé ó yí biribiri, ó yí kan mí o. Àánú Olúwa yí kan mí o. Ó yí biribiri, ó yí kan mí o.
Ibiribiri oyin kan mi o.
Ọmọ tuntun ti yí kan mí o.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ dayọ̀.
Àmín Jésù. Ẹ ṣé sir.
Àjọ yìí Olúwa lógo.
Àmín.
Kí Olúwa kó wà pẹ̀lú rẹ.
Àmín sir. Ẹ ṣé gan, pastor.
Kò jẹ́ bó ṣe jẹ́.
God bless you, sir.
You are welcome.
Ẹ ṣé.
Hey, darling. I'm alright too. No, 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 mo wà lórí highway. Mo lọ fún official assignment, yeah. Yeah. Okay, darling. Mi ta ló tún pè mí?
Jọ mí lójú. Jọ mí lójú.
Yes, dear. Mo ní kí ló ṣẹlẹ̀? Kí ló tó yín pariwo? Ṣé mo pé mi ò wá ó?
Ìkà ni ẹ, èèyàn burúkú ni ẹ. So you can do this to me.
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Check it. Check that. Ìwọ jọ mí lójú. Kí lè ṣe mí ná? Kí ni mo ṣe fún ẹ? Ò ṣe àdúrú nǹkan tó tó báyìí yóò kọ́kọ́ sọ fún mi ná. Ìwọ ń ṣe ètò fètò sọ́mọ bíbí, ó ń jẹ́ kébì àtàwọn ẹbí mi máa dààmú káàkiri. Ìkà ni ẹ. So gbogbo eré tí mò ń sá káàkiri yẹn, ó ti ṣe family planning without telling me. Ah, this is so absurd. Àṣé ire wà nù bí ibi wà nù rẹ̀. Ọlọ́run ló ní kí nǹkan tó ṣe yẹn ṣe. Ọlọ́run ló ní kó l'accident. Èmi ní kó ṣe comprehensive test fún ẹ. Ó wá discover pé ó ti ṣe tó fi tó. Oh my goodness. This is so absurd. Ó lè ṣàdúró nǹkan báyìí sí mi.
Mo nílé.
Oh fine. Explain what? Explain to me. You want to explain to me why you did this to me? You want to explain to me why you are so selfish, self-centered? Oh, okay, I'm listening. I am listening to why you want to destroy my life.
Ó ní.
My God.
Ọlájídé, a kì í fojú ẹkùn pé ní wá jẹun. Ojú ẹ yìí ò bá ní dọ̀rẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mom,
Yes, dear.
mi ò fẹ́ fẹ́yàwó mọ́. Jọ mí lójú láti fi lé mi lẹ̀ any moment from today.
Ah. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ láàárín wa àti Jọmílójú? If there's any misunderstanding, just lay it down on the table. Kí n sọ́mọ̀ náà ẹ̀ ká sọ ká dẹ̀ yanjú ẹ̀. Kí ló dé, kí ló ṣe fún ẹ?
Ǹjẹ́ lẹ mọ̀ pé àìrọ́mọ wa bí látijọ́ yìí, Jọmílójú ló ń fà á?
Jọmílójú ló ń fa ẹ̀rọ ọmọ bí yín. How? Báwo ló ṣe jẹun?
Jọmílójú ṣe family planning láì sọ fún mi. Láì sọ fún mi, èmi ọkọ ẹ̀.
Jọmílójú ṣe family planning. I mean, did I hear you right? Jọmílójú ṣe family planning. I mean, lẹ́yìn ọmọ mélòó?
Mi mọ̀ pé ẹ̀yin náà máa sọ bẹ́ẹ̀. Accident tó ní ló yẹ kí n rí àṣírí ọ̀rọ̀. Doctor ló sọ fún mi pé ṣe ni ìyàwó mi ń plan láti máa lóyún.
Jọmílójú ṣètò fètò sọmọ bíbí. Láì ṣe wípé bóyá ó ti tò wọ́n jọ kalẹ̀, mo sọ fún yín pé ó ti sú mi láti tọ́jú wọn. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ ẹnìkan nirọ́? Mo ti gbọ́ o, but mi ì tí ì fẹ́ fi gbogbo ara gbà. Màá need kí n rí Jọmílójú. Ọlájídé, mi ì gbàgbọ́. I'm sorry, mi ì sọ pé bóyá òun parọ́ o. But accident ni Jọmílójú ní. Now, báwo ni a ní accident tó ṣe di wípé ọ̀rọ̀ ti gynae wá wọ̀? Ṣégbà tó gbé dọ̀hún, ṣé wọ́n request fún comprehensive test ló fi di pàṣírí ọ̀rọ̀ tú àbí báwo?
I did. Bàtà gbẹdẹ hospital, mo ní pé kó bá mi ṣàyẹ̀wò ẹ̀ dáadáa, kó check ẹ̀ generally. Wọ́n ṣe comprehensive test and ìgbà tí mo gbọ́ ni pé ìyàwó mi fètò sọmọ bíbí.
This is not funny. This is just not funny. Tí Jọmílójú bá believe pé òun lè máa play on anybody's intelligence, this is just not funny. Okay, now, mo ti gbọ́ tiẹ̀ o. But èmi believe pé something must have initiated her reasons. Ó máa nídìí tó fi ṣe bẹ́ẹ̀.
Yes, ó ní reason. Ó ṣàlàyé fún mi. Ó ṣàlàyé reason ẹ̀ tó ń fi ipò dá and which is not acceptable to me. Ó sọ fún mi pé òun ò fẹ́ kí ọmọ bíbí dí career òun lọ́wọ́.
Ọlájídé, ó sọ ìyẹn fún ẹ.
Oh, good. So, Jọmílójú ó sọ fún ẹ wípé torí career òun lòun ṣe lọ block ilé ọmọ. Jẹ́ kí nǹkan tí ò wá sọnù tó àmì tó ní kájọ máa wá kàkàkiri tó believe pé òun full wa wíwárà tó full ara ẹ̀ ni. Ọ ṣé bẹ́ẹ̀ mi ti bí tèmi, òun ló kù sẹ́nu ẹ. Ọ ok, kò sí problem, mo ti gbọ́ o, ṣùgbọ́n èmi máa pè é, jẹ́ kí n pè, jẹ́ kí n gbọ́ tẹnu ẹ̀ náà. Ṣọ́ mi ti yẹn ń sìn, ó gbọ́dọ̀ lálàyé tó máa ṣe fún mi. Ìgbà tí wọ́n pè tí wọ́n gbọ́ àlàyé tẹnu ẹ̀, máa mọ nǹkan tí mo fẹ́ sọ. But for now, jọ ọkọ mi, mo fi Ọlọ́run bẹ̀. Ṣé mo fẹ́ kó kún fún ọ̀pọ̀lọpọ̀ sùúrù? Sùúrù la fi ń ṣọkọ obìnrin o. Ṣọ́ mi ti yẹn ń sìn, àtọ̀ ní sùúrù dẹ̀ làwọn obìnrin. Àtọ̀ ní sùúrù ni Ọlọ́run ti ẹ̀ ṣe tá a ti ẹ̀ tètè mọ̀ tí ò tí ì pẹ́ jù. Jọ ṣó ti yẹn ń sìn, lọ ṣe sùúrù. Kì í ṣe pé bí a kò bí èmi náà nínú. Ó bí mi nínú gan gidigidi ni. Ó bí mi nínú jù sí pàápàá. Ṣùgbọ́n ṣá ṣe sùúrù, ṣó ti gbọ́? Jọ ọkọ mi, ṣó ti yẹn ń sìn, jẹ́ kí n pè é kó dọ́dọ̀ mi gbà tá a bá jọ sọ̀rọ̀, jẹ́ kí n bí léèrè nǹkan tó bá rí. Á ṣáà nítorí kó tó wà ru ọwọ́. Ẹ jẹ́ kí n bí léèrè nǹkan tó bá rí. Ó náà lálàyé tó máa ṣe. Sùúrù ni kó lọ ṣe ọkọ mi, ṣó ti gbọ́? Jọ torí Ọlọ́run, mi ì tí ì fẹ́ kó o bínú jù rárá. Ọlájídé.
Yes, Mom.
Jọ mí lójú. Orúkọ rẹ̀ gan o, ó jọ mí lójú. Ah, ó gbìyànjú o. Ló sọ fún mi náà, kí ni nǹkan tó ń jó ẹ lọ́wọ́ gan tó wálẹ̀ kó fi jó? Ẹ kí ló ń gbé tó ń gbé, kí ló ń rù tó ń réyàn sọ ẹ? Kí ló ń dára ẹ láàmú kiri fún? O gbégbèsè tó tó bẹ́ẹ̀ yẹn, o ò bu ẹnì kọ́kọ́ gbọ́. Kí ló ń dè mí láàmú fún? Ìwọ ló lọ́kọ ẹ bọ́ bá wọn ẹ kò fi wàhálà ṣọkọ ẹ léṣe. Problem ìwọ pẹ̀lú ẹ nìyẹn. Bọ́tí wọ́n ní tèmi tẹ́ ń dà láàmú. Ọ̀tọ̀ ní ṣòru fún mi, ọ̀tọ̀ ní ṣọ̀tọ̀sán, ọ̀tọ̀ ní ṣọ̀tàrọ̀. Ẹ ń jẹun jù mí lọ. Mi mọyè ìgbà tí mo fi ń gbàwẹ̀ ní láàrin oṣù. Àwa jọ ń wá nǹkan tí ó sọnù, à ń wá káàkiri. Òmùlé ọmọdé pa. Mo sọ pé ètò ṣe yìí tí dájú ẹ̀gbọ́n bá gbọ́, wọn ò ní fọwọ́ ra ẹ́ lórí gẹ́gẹ́ bí abiyamọ. Kí ni problem ẹ náà? O torí kàríà, òmùlé ọmọ òde pa. Ẹ sọ fún mi, iṣẹ́ kankan jọra wọn nínú ẹ ni. Ọ̀tọ̀ láyé iṣẹ́, ọ̀tọ̀ ní tọmọ, ọ̀tọ̀ ní ti family. Ẹnikẹ́ni, ìdá ọkùnrin àbóbìnrin tó rẹ̀ bá pé ó gbọ́dọ̀ balance mẹ́tẹ̀ẹ̀ta ni. Kì í ṣe pé kí ọ̀rọ̀ lé apá kan kó dápá kan sí. Rírọ̀ ṣo fẹ́ fọmọ ọlọ́mọ ṣọmọ ni. Àbọ̀gbọ́ tó sọ pé iye tóbìnrin bá bí òun ló máa wọnú yàrá ẹ̀ ni. Torí pé mo nífẹ̀ẹ́ ló ṣe ṣe pálapàla àbí. Àánú ẹ̀ ò ṣe mí. Sórí bó ṣe ń bọ̀rọ̀ ẹ lọ yìí, ọwọ́ rẹ̀ báyìí ló máa fi yọ ẹ̀fẹ́, ló máa fi yọ kúrò lọ́kàn mi. Nígbà tí wàá dẹ̀ ti yọ ọ̀fẹ́ kúrò lọ́kàn mi, ṣọ́kọ ẹ̀ sì lè continue láti nífẹ̀ẹ́ ni. Kò sí tèmi bẹ́ẹ̀ o. Anything tó bá fọwọ́ ara ẹ̀ fà kó mọ̀ pọ̀ ló fọwọ́ ara ẹ̀ fà fúnra ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ ọkọ mi. Àfi kẹ́ ṣàbà mi bẹ̀ nítorí Ọlọ́run. Mo ti ṣàṣìṣe, bá mi bẹ̀ ẹ́.
Ò ní ṣerú ẹ̀ mọ́ kí n bẹ́ẹ̀ bọ́ ọkọ ẹ̀. Tẹ bá ṣèmọ̀tọ́ báyìí lè máa parọ́ mímọ̀ pé ìmọ̀ ló ṣe yín. Tó bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ wá tí ẹ̀dẹ̀ pọkọ ẹ̀ jókòó, ẹ̀jọ̀ jókòó, ẹ̀jọ̀ sọ ní tùbí ìnùbí. Ẹ̀jọ̀ reach agreement wípé òkè òun faramọ́ kìíní àbí mi ò faramọ́. Mélòó gan ló tó kalẹ̀ náà kó ṣàlàyé kó sọ fún mi. Tó bá yẹ ẹ lọ́kùn ọkọ yín wò ta, ó ń ṣe ó mọ̀ bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Dìde máa bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ náà ajé ó gbọ́, ọ̀nà ajé ó gbọ́ ni o, máa bá a sọ̀rọ̀. Ó jọ mí lójú o, honestly, I'm just not happy with you. Èmi mo bẹ́ẹ̀ méjì lóòótọ́, ṣùgbọ́n mi ní rólẹ̀ apá kan kí n dá kan sí o. Ṣé ni mi ní fi ẹjọ́ ṣègbìnira yìí tó ṣe yìí, ibi tí mo fi ẹ́ sí ṣe ni mi ìbá ẹ. Ó dẹ̀ fẹ́ fọwọ́ ara ẹ̀ bó fẹ́ fi yọ̀fẹ́ ẹ kúrò lọ́kàn mi. Dúró orí o rò pé tí tó bá yọ̀fẹ́ kúrò lọ́kàn mi, ṣé ọ̀pọ̀ o rò pé ṣì máa nífẹ̀ẹ́ ni? O rò pé ṣì máa nífẹ̀ẹ́? You better think, kó sùn, kó ronú, kó ronú dáadáa, kó mọ nǹkan tó ń ṣe.
Madam, kí ló ṣe wá jẹ́? Why did you do it?
Ẹjọ́ tèmi náà kọ́. Mo ní ọ̀rẹ́ kan, àjọ lọ school ni. Ó jẹ́ kó yé mi pé full housewife ló ń ṣe. Nígbà tó máa yá, ni mo dédé rí tó ń ta pure water.
Pure water tútù rèé. Ẹ ra pure water tútù, ẹ pòǹgbẹ o. Àwọn tútù bàbá ọkọ mi.
Àmì àmì, ẹ ṣe ẹjọ́ ẹ sọ mi. Mélòó kí n
Ọkọ̀ mi ṣẹ̀ balẹ̀ ni, ò ní dànù yá mi.
Àmì.
Mọ̀. Mo jẹ́ jù wá.
Bọ́dá, 1,000 ló wà lọ́wọ́ yín yìí.
Mo jẹ́ ju 1,000 wá.
Ẹ fọ́ ni. Ìgbà tẹ́mi yọ 1,000 pé kí n mú change wá. Ibo ni kí n ti rí change 990? Gbogbo nǹkan tí mo rù sórí gan kò pé 1,000.
Kò dé máa wo, èmi kò dé wá ní change o. Pọpọ́ọ̀fù tí mo rà bẹ́ẹ̀ ni mo rò pé kí n ti ra pure water kí n fi ráyè sanwó o. Pọpọ́ọ̀fù o, èmi kò ní change.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ bá mi wà pọ́yìn bí ẹ máa rí ₦10 kí n tètè máa lọ kó mi tó gbóná mọ́ mi lórí.
Ọlọ́run inú mi wà láì mi ní. Ó ju ẹ lọ́mọ ìyá mi ò ní dànù.
Ẹ wá ṣe gbádùn ṣá, kí ni mo jù lọ? Ẹ bá ẹ mú wa, ẹ̀yin náà ẹ fún mi náà. Ẹ fún mi, ṣebí kí n lọ wá change wá.
Lórí pure water èlò, pure water ₦10. Pure water ₦10 ni kí wọ́n fi 1,000 ó kálá o. Tó lọ mi mú.
A ní kẹ́ mú wá kí n lọ ṣe àbẹ̀wò ni ẹni pé mo jù yẹn lọ, ẹ̀yin náà ju ₦1,000 lọ, kẹ́ mú fún mi kẹ́yìn náà máa lọ.
Kò lọ ṣe ₦1,000.
Bẹ́ẹ̀ni,
Ẹ lọ ṣe change wá, kó change wá.
ẹ mú 1,000 wá, yẹ kí n lọ ṣe.
₦1,000 tó ní kí n mú wá sí, tó bá mú ₦1,000 mi lọ, èlò ní gbogbo gba pure water ẹ̀ sí. Ṣé pure water tó gbélé yóò ká ₦1,000? Wọ́n lọ ṣe.
Ìgbà táyìn náà wá mọ̀ pé èlò ni gbogbo gbá mi, ẹ ṣe wá yọ ₦1,000 fún mi pé kémi kí n mú change wá. Ẹ jẹ́ tó lọ́ lọ́wọ́ ní dá ìlàmú o.
Wọ́n tó ń tajà, ó yẹ kó ti mọ̀ pé máa ní change náà. Àbí ó ní gbogbo wèrè yìí náà.
Ẹ wò, mo mọ orú yín ṣe ti gbọ́. Tá a bá ti fẹ́ sanwó tẹ ẹ máa ṣe ni ẹ wá máa yọ owó tó tóbi jù nínú owó tà ná, ẹ máa ní kí yọ gbà ẹ.
Ṣé fẹ́ yẹ̀yẹ́ mi ni?
Ẹ̀yin gan ti dọ̀tí ara yín.
Ṣé fẹ́ dọ̀tí mi ni? Wo ẹlẹ́lẹ́ ní mi o, mi ò ṣe ní àrífín o.
Ẹ fún mi lówó mi.
Mo ní gbogbo àdúgbò ìbọn ìwà ọmọ mi o. Jọ̀ọ́ o, jọ̀ọ́ o, mi ò fọ́ sí o. Mi ò fẹ́ wèrè.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ tẹ ẹ máa ṣe nìyẹn. ₦10 yẹn náà ó jọ mi lójú ṣóye yín torí òde ló bọ ọmọ jẹ́. Mo ní kẹ́ fún mi ₦10 mi àbí kẹ́ mú 1,000 wá pàtẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ ńkọ́.
Ló fẹ́ yaṣọ mi. Ló fẹ́ yaṣọ mi torí wọ́n tó ₦10.
Ẹ jọ torí Ọlọ́run mi ò fẹ́ wà lọ́jọ́ ṣàárọ̀. Ẹ fún mi ní owó mi kí ọ̀rọ̀ máa gbọ́jà mi, ọjà mi sì pọ̀.
Wèrè ìjà, ó fẹ́ yaṣọ mi torí ₦10, ó ṣeré sáré.
Ẹ wo, ẹ fún mi ní ₦10 mi kí gbogbo àdúgbò ọba àdá sí, ẹ fún mi ní owó mi. Ẹ wo, ẹ mọ̀ kémi náà lẹ́yìn o, torí tẹ̀ ń ṣe kò yé mi o. Ẹ fún mi ní owó mi.
Nísù gbàbí ọ̀tá mi tẹ̀ mí wọ́n.
Ẹ má mọ ẹ mú kútó nígbà mi, ẹ fẹ́ kókòtà bá jáde mi ni.
Kókútà bá kiri.
Ẹ fún mi lówó mi jọ.
Kókútà bá kiri.
Ẹ fún mi ní owó mi, ẹ wọ ẹ ṣọ́ ara yín o, mo mọ orú yín ṣe ti gbọ́.
Àwọn ẹlẹ́lẹ̀ ní sùúrù, ní sùúrù, ojú ẹ̀ ti lè jù, àwọn ẹ ló wù ẹ̀.
Ẹ fún mi ní owó mi. Ẹ mú owó mi wá.
Ní sùúrù tí ẹ fi mí lẹ́nà.
Ẹ mú owó mi wá.
Èlò ní ₦10.
Ẹ ṣe.
Èlò ní ₦10 tó pariwo.
Kíkẹ́,
Ọ̀rẹ́ wo?
fi wọ́n sílẹ̀.
Ọ̀rẹ́ báwo ni?
Kí ló ń ṣe ń bí báyìí?
Mo ń ta.
Òun ta pure water. Kí ló ṣe ẹ́? Ọkọ ẹ̀ ńkọ́?
Ọkọ mi jẹ́ pé Ọlọ́run lọ́dún tó kọjá.
Ogún náà ti kú.
Bọ́ládé bá ti kú, tó tógún ẹ̀ ló rọrùn.
Nǹkan tó ń sọ fún mi sí pé gbogbo ogún ọkọ ẹ̀ ò rí kankan.
Gbogbo ẹ̀ láfàtàpà ti gbà lọ́wọ́ mi. Ó lè mi àtàwọn ọmọ mi síta ni.
Àtàwọn ọmọ náà.
Ọ̀rọ̀ àtijọ́ àti mo lè bọ́ bá káàkiri.
Mo gbé pure water tí ò tó 200.
Àti jẹ́lẹ̀ ọ̀rẹ́ mi.
Kíkẹ́, ò kàwé, kí ló dé tó ṣe pè mí? Ó kàwé náà.
Ọ̀rẹ́ mi, ó sọ fóònù mi nù, kò jẹ́ kí n lè pè. Àmọ́ ọ̀rọ̀ ayé mi akọ̀wé obìnrin tó kù bí tèmi lọ́gbọ́n pé tọkọ bá ti ń ṣe káwọn náà máa ṣe ni, kó má joyè full housewife.
Kíkẹ́, omi tó bá lé ayé rẹ̀ dé. Ó tiẹ̀ wá dábàá, ó yá wọlé. Sórí lè ó lè gbé o, wọlé.
Ike mi
Fi ike sílẹ̀.
kò ṣe ọ̀rẹ́ mi,
Lọ wọlé wọlé.
ó ṣe ọ̀rẹ́ mi.
Ọlọ́run má jẹ́ ká rí láburú. Jẹ́ a lọ. Ṣé bí mi wá ni? Mo ní láti du kàríà mi nítorí ọjọ́ iwájú mi àtàwọn ọmọ mi kí n lè máa wò ó. Mo ní kí n fọwọ́ lọ́wọ́ kọ́gbọ́n ni, kí n má fi tèmi kọ́gbọ́n. Kóun náà ṣiṣẹ́ kó lówó, kémi náà ṣiṣẹ́ kí n lè lówó lọ́wọ́, ká lè jọ tọ́jú àwọn ọmọ wa. Ìwà rí sí ṣé bí mi wá ní báyìí?
Story tẹ́ ẹ sọ lẹ́yìn, ó wà pathetic. Àmọ́ ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, ẹ ṣe fi tọkọ yín létí.
Ọkọ mi ò ní gbà.
No, ó tẹ̀ sí máa wà registered pé ó mọ̀ kó gbà ní ọ̀rọ̀ máa ṣe something. Ó kù díẹ̀ káàtó nǹkan tẹ́ ṣe o.
Kò yé mi o, ọkọ mi ń bínú sí mi gidi
Of course, ó máa bínú. Ẹ máa bẹ̀ wọ́n ni o. Ẹ máa bẹ̀ wọ́n ni. Bó bá ṣeé ṣe, kẹ́ ẹ pè mí dání tàbí ká fẹnu sí i, àbí kẹ́ ẹ pa àwọn àgbàlagbà lọ́dọ̀ yín lọ́dọ̀ tiwọn náà. Á kù díẹ̀ káàtó.
Ó ti sún mi.
Òmùwẹ̀ tó bẹ́ sódò tó ń pariwo òtútù, ògiri ò lanu, aláǹgbá ò lè ráyè wọ ògiri. Òkété gbàgbé ìbò sí, ó dégbà aláṣẹ ó káwọ́ mọ́rí. Pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ, ìgbà tó mọ̀wẹ́ kí ló bẹ́ lùdò ṣe. Òmùwẹ̀ tó bẹ́ sódò tó ń pariwo òtútù, ògiri ò lanu, aláǹgbá ò lè ráyè wọ ògiri.
Honey,
Òkété gbàgbé ìbò sí, ó dégbà alátẹ ó káwọ́ mọ́rí. Pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ, ìgbà tó mọ̀wẹ́ kí ló bẹ́ lùdò ṣe.
honey, thanks already.
Bí rọ́bà tọ̀nà, ó dá mi lójú o kò lè sèso rere. A kì í ṣòótọ́ inú, wọ́n lè bàjẹ́.
Do not touch me again! Ever again!
Báyé ẹni bá dẹ̀ burú, inú ẹ̀ ló yẹ ká lọ wò. Ẹni tó fẹ́ wẹ̀ lódò kì í fi òun rẹ̀ pamọ́ fódò. Ogun àwítẹ́lẹ̀ kì í pààrọ̀ tó bá gbọ́n bẹ́ẹ̀ ni. Àwífúnni kò tó dání.
Jọbí lójú.
Yes.
Ó kàn sọ pé ọkọ ẹ̀ ń bínú ni. Kí ló tó lè bínú? Nítorí pé ó nífẹ̀ẹ́ ló ṣe ń bínú. Ṣó mọ̀ pé ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ òun lèèyàn ń bínú sí? Ẹni tí èèyàn ò nífẹ̀ẹ́ gan-an tó bá ṣe nǹkan tó dùn yàn, èèyàn máa bínú. No, má blame ẹ. But èmi kàn wà optimistic wípé ọkọ ẹ̀ ó máa padà take it easy ni, ó máa dáríjì ẹ́. Ṣó ti gbọ́? Just take it easy.
Èmi náà understand. Àmọ́ ọkọ mi ò kí ń bínú tó tó yìí. Kàyéfì ńlá gbà lílé jẹ́ fún mi. Ó lè bínú tó tó yìí.
Obìnrin, nǹkan tètè máa ń bother yẹn anyways. Do you know what? Sórí ọkọ ẹ tó ń wo yẹn, èmi ò ní blame ẹ̀ pọ̀ ń bínú. But at the same time, ó yẹ kóun náà understand pé gbogbo dáadáa tẹ́yìn obìnrin bá ń ṣe, àṣìṣe ni. Oh, ṣé marriage kọ́ ni? You know, gbogbo wa la mọ̀ pé marriage is not always a bed of roses. You understand? So nǹkan tó gbọ́dọ̀ understand ni tọkọ ẹ náà dẹ̀ láti mọ̀ wípé èèyàn láti take everything easy pẹ̀lú obìnrin. Ṣọ́rọ̀ mi yẹ, so má bínú sí i. Ẹ̀yin méjì lẹ justify nǹkan tó ń ṣẹlẹ̀. Jọmílójú, ṣó mọ̀ nǹkan tó kàn máa ṣe fẹ́mi? Òun ni pé gbogbo nǹkan tó bá fi pọ̀ ẹ like, òun ni kò máa ṣe fún. After all, you guys, you've been together for a very long time. Ẹ ṣèjọ́ ń gbè náà, tó mọ nǹkan tó kọ ẹ fẹ́, ìwọ ṣá máa ṣe fún. Then tó bá jẹ́ wípé mommy and daddy lẹ máa ṣe tẹ́tẹ́lẹ̀, ah, ọmọ change position o. So kọ́kọ́ lè mọ̀ ẹ́ pé oṣù wa ń bẹ̀. You understand? Because àwọn ọkùnrin máa ń like irú nǹkan bẹ́ẹ̀ at times. So then
Thank you very much.
you are very welcome.
I really appreciate.
Ah, what are friends for? Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé anytime tí o bá ti ní láti bá anybody sọ irú ọ̀rọ̀ báyìí, má hesitate láti pè mí because mi fẹ́ kó máa bored o. O ti gbọ́?
All right then. Ẹ ṣé.
I'll be available for you anytime.
All right.
All right then. Jẹ́ kí mi ti náà lọ máa ṣiṣẹ́ mi lọ́nà ọ́fíìsì mi.
Èmi gan ní láti parí appointment mi.
Tá a bá daṣọ
Pẹ̀lẹ́.
All right.
fúnra, ìgbà la ó fi lò ó. Ìgbà tíjọ́ bá yẹ ni ló yẹ ká kúrò lójú agbo. Ọmọ ṣe pàtàkì, ọmọ ṣe kókó, iṣẹ́ kọ́ lówó. Ilẹ̀ ayé ẹ̀dá kì í pẹ́ ṣú, ṣèyí ó ṣe ọjọ́ ń lọ. Ọmọ lèrè ayé, ọmọ ládé orí, báládì ò sí nílé, ọmọ ẹni níwọlé dé ní. Ọmọ láṣọ o, ọmọ lára, àyà mi gbọ́ tèmi o. Gbọ́ tèmi o. Gbọ́ tèmi o. Gbọ́ tèmi o. Àyà mi gbọ́ tèmi. Ìfẹ́ mo fẹ́ ọ, kì í ṣe ìfẹ́ ojú. Ọlọ́mọ ló láyé, ọmọ làwòrán èrè gbọ́ tèmi o.
What is this?
Ìfẹ́ mi.
Ayọ̀ mi, mo ṣáà ti bẹ̀ ẹ́. Ọmọ ènìyàn ló rí inú tí kì í bí. Ọmọ àlè náà dẹ̀ ló ń bẹ̀ tí kì í gbà. Jókòó mi, dáríjì mi, ṣàánú mi.
Ẹ woman, just shut up. Owó mi dáadáa ń sìn ó pè mí lọ máa lè. Èmi lọ máa lè, right? It's okay. It's okay. Do I know you? No, I don't think so. So, ó máa better tó bá yẹ kí n fi ẹ̀dọ̀ mi lé orí òróró mi. Ó pè mí lọ́mọ àlè ń sìn àbí?
Mi pé ló máa lè.
You just shut up.
Ó ní.
Bullshit. Do not touch me. Do I even know you?
Ìgbà olùbẹ̀rẹ̀ gbogbo ilé, look at the time. This is almost 12. Ó ní I'm talking to you, mo gbà pé mo ṣe.
Stop begging me! Ń bí mi ta lèmi máa bí.
Ah! Ọlájídé. Ó ní this is almost 12. Ìgbà wo ló wá bẹ̀rẹ̀ irú mi báyẹn?
Listen to me, eh? Èmi àti ẹ, neighbors ni wá o. Nínú ilé yẹn, ó máa dáa kó ní kálukú maintain ayé. You have your space, I have my space. Good night. Hello, májà ẹ̀yin lẹ́mọ̀.
Ọkọ mi, ọkọ mi ò lè jọ.
Give me the money. Orí mi jẹ́ kí lówó ẹ̀.
Òkété gbàgbé pósí, ó dégbà látẹ̀ ó káwọ́ mọ́rí. Pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ, ìgbà tó mọ̀wẹ́ kí ló bẹ́ lùdù ṣe.
Ah, báwo ni ṣé wà okay?
Oh, okay.
Mo kí tó wá look dull báyìí. No, ó wà okay. Jọmílójú tí mo mọ̀ ò kì í wà bored báyìí. Oh, you look so bored.
Kò sọ̀rọ̀ kan.
Anyways, báwo ni issue wa ti ọkọ ẹ Jídé, ṣe ti settle ẹ̀?
Ó yẹ kó mọ̀ pé adákẹ́ àmọ́ tẹ́ni tó ń ṣe. Kó bá mi sọ̀rọ̀ àmọ́ àjọ ń kíra wa. Á kí mi, èmi náà dẹ̀ kí. Ló tán.
Ó ga ò fọ́ ni. Ó wá sọ wípé ó ń bẹ ẹja. Ó ti ń tọ́nú ẹ̀ náà nìyẹn. Sórí nǹkan tó bá ti mú ẹ tó fi ń kì tó dẹ̀ ń dá ẹ lóhùn, it means wípé inú ẹ ti rọ̀ nìyẹn.
Are you sure?
I am very sure. Ṣé báwo ọkùnrin ni? Ó mọ̀ pé èmi ni mo lè fẹ́ níta jẹ́ àwọn ọkùnrin. Well, you know what? Sórí little advice lèmi kàn máa fún ẹ. Tó bá dẹ̀ lè mú lò, ó máa work fún ẹ gan. Sórí henceforth tí ó bá ti kí ẹ, kò yẹ ń sìn fún ní attitude. Ṣe bẹ́ẹ̀ nípò rí. Ìyẹn mean pé ó ti turn off signal ẹ nìyẹn. Ṣé o ti understand? So kò ní feel comfortable mọ́, ó máa feel uncomfortable. Ṣé o understand? So wọ́n máa feel pé ah, kí ló ń lè ṣe tó lè múná ọmọbìnrin yìí dùn? Ṣé o understand? And by that time, ìwọ ò ní rí tí ẹ rò mọ́. So that means pé kì í ṣe pé ìwúnú tiẹ̀ náà ó dùn sí o, but o kàn try láti díbọ́n ni, ṣé o understand? Wàá kọ̀ rí pé ìjọkànjọkàn á kọ̀ dédé pè é fúnra rẹ̀ ni. Ẹ́ meanwhile, pípé tó pè é yẹn, ara bá ti sán ni o. Ṣé o pé òun ló ti ní mí ìsẹ́ ni? Welcome, ma. Good morning.
Good morning, ma'am.
Good morning, ma.
Yeah, good morning.
This is the timer.
Yeah, this is the fine.
Okay. Ṣé o ti parí schedule?
Mo ti parí everything ma.
You can have your seat. All right, thank you. It's all right. So báwo ni meeting yẹn? Kí ni plans ẹ?
Yeah, actually, ma, we are still waiting for your go ahead.
Wow.
Oh, bad.
Oúnjẹ mi ńkọ́?
Ó sọ fún mi pé ó máa jẹun.
Mo fẹ́ jẹun.
Alẹ́ yà bá rọlà.
Nísinsìnyí.
Ṣé o ní anything? Torí mo fẹ́ lọ sùn.
No. Wait. Come back here. Sit down. Ìwọ jẹun.
Mo wà okay. Ṣé oúnjẹ yẹn wà okay?
Yeah, it's not bad.
Thanks. Ìfẹ́ mi. I'm very sorry for everything.
O break heart mi gan.
Please forgive me.
You do.
I know.
Ọ̀rọ̀ yẹn dùn mí gan.
I'm sorry.
I love you.
I love you too.
Come here.
Ah ah, hey, jọ mí lójú.
Ẹ́.
Mo ti dọ́fíìsì ẹ gan láàárọ̀, mo rí pé ṣe ló ti pa gbígbíngbín. Àmọ́ àwọn òpè kí ló ń ṣe woman yìí tó pẹ́? Ó tètè lọlé lánàá, ó tún pẹ́ délé ni. Wọ́n tún gbà tí mo wá ṣàìtẹ́ ní car park, wọ́n á rí pé nǹkan kan ń ṣẹlẹ̀. Já mi sí, kí láṣìírí ẹ wá?
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n jẹ́ Mr. Jide Johnson tó ń ṣọ́ mi kiri kí n tiẹ̀?
Ó ti dà bẹ́ẹ̀, ṣé ráyè obìnrin nígbà tó korò ṣé wọ́n pa jọ ń jẹ́ ni, nígbà tó bá dùn yẹ kó já mi sí o.
Kò sí, Mr. Wale, kò sí nǹkan kan.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tó o bá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, I'm not leaving your office.
Ah, wàhálà ẹ̀ pọ̀ Wálé. Anyway, ṣo fẹ́ gbọ́? O lè believe pé lánàá nígbà tí mo délé, nígbà tọkọ mi dé, ló bá pè mí, ló bá lébi ń pa òun pé kí n bá òun dáná. Eré ni mo kọ́kọ́ pè, àmọ́ mo kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́ o. Ó bá tuntun sọ, mo sọ pé ebi ń pa òun kí n bá òun dáná. Mo ní èyí, ah, èmi náà yà fi speed lọ sí kitchen, mo yà sáré sí nǹkan tó fẹ́ fún dáadáa. Ó bá ń bá gbóúnjẹ sí lábàjọ jẹ, ó bá jẹun tán ló bá gist mi. Mo kún wò pé ṣàlà ni mò ń lá ni àbí mò ń rí real life. Àbájọ àjọ sọ̀rọ̀ lèmi àti ẹ bá gist gist gist, in fact ìyẹn gan ló fa nǹkan tó ń rí láàárọ̀ yìí. Kí ni o?
Obìnrin ẹ dé o, ẹ dé o. Ọ̀rọ̀ tó ń sọ sí o sọ tán o kò sọ ní halfway ni o. Nígbà tẹ wá dáná tán tẹ jẹun, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn?
Kí n ti rí náà, Mr. Wale?
Ó kàn mí.
Kò kún ẹ, eléyìí ó kún ẹ, alábòsí kò kún ẹ.
Ẹ kí ló ṣẹlẹ̀ nígbà tẹ wá wọnú yàrá ẹ?
Èmi á sọ fún ẹ, ìwọ ló fẹ́ gbọ́. Nígbà tá a wọlé, it's been a while. Èmi àti ẹ̀kọ́ mu.
Yéèpà! Ara yẹn ti gbá.
Ìwọ ló mọ̀ wò.
Well, anyways, ó make sense, ó make sense. Ẹ mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀. Bọ̀ ní ìsìn gbà tí ìwà àtọkọ létí wá parí ìjà ń sìn, kí ló fẹ́ ṣẹlẹ̀ sọ́kọ́ ọ́fíìsì?
Ọkọ ọ́fíìsì dà?
Wálé, of course.
Ìwọ ọkọ ọ́fíìsì. Èmi wọ ẹ̀mí ò rí ẹ, wàhálà ẹ̀ pọ̀. Jọ, mo fẹ́ rí mánéjà.
Oh, I'm very sorry. Oh, Maria later.
Wow, wọ́n ti bẹ̀rẹ̀ program ẹ̀. Ah, wọ́n ní òun mú fóònù ẹ̀ jáde. Ọ̀ní! Ọ̀ní! Okay, ó lọ fún road work.
Hello? Hello, hello. Hold on, hold on, hold on, please. Hold on. Yeah, who is it? Who is it? Ah, Jọmilójú. Please, let me call you back. Let me call you back. Let me call you back. Kí ló dé? Kí ló ṣe?
Wálé.
Kí ló dé? Oh, come on, ṣáà wá jókòó náà, jókòó, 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 jókòó.
Wálé.
Jókòó, kí ló dé?
Tó bá lómi ló máa ṣẹja jiná, máa jiyàn Wálé. Ládùú tóbi àti ẹja ṣe pé nínú ara wọn tó. Wálé, àṣobìnrin lọ̀tá obìnrin.
Look here, Jọmilójú. Sórí má fi ọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ bí òwe bí òwe bí òwe bí òwe fún mi. Go straight to the point. Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kó sọ fún mi. Mi ò understand àwọn nǹkan tó ń sọ.
Tó bá ní pé Jídé máa ní marital affair ń ta, máa jiyàn. Jídé ti pa mí.
Ṣé torí yẹn ló ṣe wá ń sunkún?
Òtòtò rẹ̀. Jídé ti pa mí.
It's okay. Ah, ah, Jọmilójú. Jọmilójú, Jọmilójú, take it easy.
Jídé ti pa mí.
Take it easy. It's okay, it's okay, it's okay, it's okay. Ṣé torí yẹn ló ṣe ń sunkún sìn? It's okay.
Wálé, Wálé.
Yóò ti tó. Ó má ṣe mí léṣe. Jọmilójú. It's okay, it's okay. Okay, ó ti tó now. Má torí yẹn máa sunkún. Kò lè tó yìí now.
Tá a bá daṣọ fún gbà, ìgbà la ó fi lò ó.
Ṣé mo fẹ́ gbà?
Ìgbà tíjọ́ bá yẹ ni ló yẹ ká kúrò lójú agbo. Ọmọ ṣe pàtàkì, ọmọ ṣe kókó, iṣẹ́ kọ́ lówó. Ilẹ̀ ayé ẹ̀dá kì í pẹ́ ṣú, ṣèyí ó ṣe ọjọ́ ń lọ. Ọmọ lèrè ayé, ọmọ ládé orí, báládì ò sí nílé, ọmọ ẹni níwọlé dé ní. Ọmọ láṣọ o, ọmọ lára, àyà mi gbọ́ tèmi o. Gbọ́ tèmi o. Gbọ́ tèmi o. Gbọ́ tèmi o. Àyà mi gbọ́ tèmi.
Oh, baby, báwo ni?
Wálé,
O ti jí?
báwo ni?
I'm okay, I'm okay.
Where's my phone?
Oh, your phone. Oh, this is it. Ọwọ́ mi ló wà. Àmì mo ní kí n bẹ́ẹ̀ mo kó òǹbí tó ti ń.
Wálé, ó ti pa fóònù mi ni.
Ẹ reason tí mo ṣe mo kó òǹbí tó ti ń sùn náà ni kó má bàa máa disturb ẹ. Àwọn èèyàn kan ń pè wọlé, ọ̀kan ń pè wọlé ni. You know.
But mo pa fóònù mi, wọ́n miss call tí mo ní. Ah, ah, Jídé ti pè mí. Ah, Jídé ti pè àwọn mo fẹ́ pé Jídé.
Kí ló fẹ́ ṣe? Wait! Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ pé Jídé padà, Jídé.
O fẹ́ pè padà? No, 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 you can't do that. O lè ṣe bẹ́ẹ̀, baby.
Why?
No, tó bá pọ̀ bóyá padà, ó jẹ́ kó mọ gravity irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà. Ládùúgbò nǹkan tó sọ bó ṣe fún ẹ. Lókè, ṣó mọ̀ pé àwọn ọkùnrin, we are like a shadow. Tí obìnrin bá ń lé wa, a máa máa sá fún wọn ni. Tó bá ń sá fún wọn la máa lé wọn. Ṣé o understand ni? So fi bọ̀bọ́ ilé jẹ́ kó mọ gravity nǹkan tó ṣe fún ẹ. Ìgbà yẹn ló máa mọ̀ lára. You don't get it. It's okay, it's okay. Má ro anything, ṣe ti gbọ́. Take it easy. You understand the feelings, okay? Pẹ̀lẹ́. Baby, you know what? Mo ti bẹ́ẹ̀ prepare favorite ẹ tó máa like jollof rice, you know. Mo bẹ́ẹ̀ ṣe ó wà spicy dáadáa. Pẹ̀lú gbọ́. So come and have your seat so that màá lè serve you. Let me serve you. Come on. Come on, sit down. It's okay. All right. I'll be right back. Jọ mí lójú. Ó tún ń sunkún. Why tó ń ṣe báyìí now? Ẹ́ ó jẹun, ẹkún ló ń sùn. Lókè, my dear. Sórí Yorùbá bọ̀, wọ́n sọ ọ̀rọ̀ kan. Wọ́n ní kú lè ní ọ̀rọ̀ lọ́la. Bí kú èní bá pa ni, báwo ni wọ́n ṣe fẹ́ jọ ọ̀rọ̀ ọ̀la? Sórí pé Yorùbá mọ nǹkan tó ń sọ. Nígbà tó bá fi ẹkún tó fi ṣe rẹ léṣe léni, tó fi dá àìsàn sí àgọ́ ara ẹ̀, Báwo ló ṣe wá fẹ́ gbádùn ààrẹ nígbà tí gbogbo àwọn wàhálà tó wà nílẹ̀ tó bá lọlẹ̀ tán? Báwo ló ṣe fẹ́ gbádùn ààrẹ? Ṣé o ò mọ̀ wípé all these things tó ń ṣẹlẹ̀ yìí test ni? You know, by the time tí adùn marriage bá dé, ẹ̀ máa sọ, "Ah, ọkọ mi dá o, my home is so sweet, I love my kids, I love my home." Little test lè ní ìsìn ló bẹ̀rẹ̀ sí fẹ́ fẹ́ kún ṣeré léṣe. Come on, you know what you're gonna do for me now. Jẹun yẹn, kó dẹ̀ dákẹ́ ẹkún, please. It's okay, it's okay, it's okay, it's okay. It's okay, come on, jẹun. Oh, mo ń bọ̀, ṣùgbọ́n make sure pé ó jẹun o.
All right.
Ah, baby,
Yeah, baby. Hey.
how are you? Sure, okay.
Fine. Wà.
Ah, ṣé kí ló ṣẹlẹ̀? No, come on, come on. Ah, oh, baby,
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ káàsán.
Ẹ káàsán. Orúkọ tèmi ni Stella, ìyàwó àfẹ́sọ́nà Wálé. Ẹ jọ̀ọ́ ta lẹ́yìn o.
Actually, Jomiloju Johnson ni orúkọ ẹ̀. She's a colleague ní ibi iṣẹ́ wa. As a matter of fact, senior colleague ló jẹ́ sí mi. Jomiloju, this is Stella. She's baby, jókòó now, jẹ́ ká you know.
Actually, wọ́n ti sọ̀rọ̀ pa yín púpọ̀ fún mi. So, ẹ kú tọ́jú, ẹ kú tọ́jú wọn. Wálé, bọ̀dá Wálé, mo ti fẹ́ máa lọ.
Ó ṣe try kò jẹun ẹ̀ tán.
No, mo wọ́ọ̀kì.
Madam. Ṣé kìí ṣe mi ni mò ń lè yín ṣá?
Pẹ̀lú ọmọ yẹn kọ́, mo ti fẹ́ máa lọ tẹ́lẹ̀.
Ok. Ẹ pẹ̀lẹ́.
Jẹ́ kí n sáré sìn.
Ibo síta ni níbo ló dà?
Mo sọ fún ẹ now, she's a senior colleague.
She's gbogbo eléyìí tẹ́ tí ń ṣe látàárọ̀ kọ. Ah, o ò lè sin o. Wo.
But mo sọ fún ẹ bó ṣe jẹ́ náà, senior colleague mi ni.
And so what? Senior kò ṣọ́ ń fẹ́ra wọn ni. Wọ́n jọjọjọjọ já wọnú lé lọ. Ó yó yó yá.
Ok, jẹ́ kí n jẹun tán.
O ò lè jẹun gbogbo eléyìí tí mo gbé wá bẹ́ẹ̀ yín kọ́. Kọ́kọ́ wá jẹ eléyìí náà. Ó yó yó yá.
Mm.
Ó yá wọlé wọlé.
Ok.
Àṣé kan ò gbé kan làwọn ọkùnrin. Mo wá ń fi ẹjọ́ ìkà sùn kà látijọ́ ẹ̀. Inú máa jí o. But come to think of it, ṣé mi náà expect pé kí Wálé má ní girlfriend? Rárá o. Àmọ́ mo expect kó tiẹ̀ sọ̀rọ̀ ẹ fún mi lọ́jọ́ kan. Ó túmọ̀ sí pé ajá gan-an ní Wálé fún rẹ̀. Kò torí olówó ẹ̀ ṣọdẹ rárá.
Kété gbàgbé ìbò sí, ó dégbà látẹ̀ ó ká ọmọ rí. Pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ, ìgbà tó mọ̀wẹ́ kí ló bẹ́ lùdò ṣe. Bí rọ́bà tọ̀nà, ó dá mi lójú o kò lè sèso rere. A kì í ṣòótọ́ inú, kọ́rọ̀ ẹni bàjẹ́, báyé ẹni bá dẹ̀ burú, inú ẹ̀ ló yẹ ká lọ wò. Ẹni tó fẹ́ wẹ̀ lódò kì í fi òun rẹ̀ pamọ́ fódò. Ogun àwítẹ́lẹ̀ kì í pààrọ̀ tó bá gbọ́n bẹ́ẹ̀ ni. Àwífúnni kò tó dání àgbà ìjàkadì.
Ọlájídé, so ìkà ni ẹ́. Ṣé o lè sọ nǹkan tí mo ṣe fún ẹ fún mi?
Oh, ojú ẹ ti rí nǹkan tó ń wá. O ti lọ tú fóònù mi, túlétúlé ẹ ti tọwọ́ bòkú lójú àbí? Nǹkan tó ń wá lórí.
Kí ni mo rí? Kí ló kọ́ mi pẹ̀lú fóònù? Ta ló ń bẹ̀ sọ̀rọ̀ fóònù? Ọ̀dọ̀ mọ́mì ẹ ni mo ti ń bọ̀. Mọ́mì ẹ sọ fún mi pé o fún yàn lóyún. Mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Oh, that?
Yeah.
Yes, mo ti fún yàn lóyún.
Ọlájídé, o fún yàn lóyún. Ah, mi ò believe. Kí ni mo ṣe fún ẹ?
What a question. Ó ń bí mi pé kí ló ṣe fún mi? Ah, so, o fẹ́ kí n kákùnrún àbí? O fẹ́ kí n wáyé kí n má nípa láyé? Kó lè work. Mo ti fún yàn lóyún, kò dẹ̀ sí nǹkan tí anybody máa ṣe sí i. Yes, I did.
Ọlájídé, Ọlájídé, mo ti bẹ̀ ẹ́. Kí ló tún fẹ́ kí n ṣe?
Ó bẹ̀ mí, yeah, mo rántí pọ̀ bẹ̀ mí. Now èmi náà máa fọlọ́ bẹ̀ ẹ́ sìn torí mo ti fún yàn lóyún, kò dẹ̀ sí nǹkan kan tá a máa ṣe sí i. Mo fọlọ́ bẹ̀ ẹ́ o, jọ gbà mọ́ra.
Jídé, ìkà ni. Kò lè ṣe báyìí fún mi, ìkà ni.
Iṣẹ́ mi o, ìfẹ́ mi o, ààyè orí ló ní ṣe ẹ̀dá láyé, ìyànjú lẹ̀dá lè gbà, Ọlọ́run ló ní déédé. Iṣẹ́ mi o, ìfẹ́ mi o, ẹ̀sìn mi. Ìgbà kì í lọ bí òréré o.
Bàbá mi, ẹ ṣé. Òun náà lèmi ń kà yìí, ṣe mọ̀ pé àwọn olóṣèlú, they are funny people, they are like comedians. Please, ẹ jẹ́ kí n pè yín padà sà.
Daddy, good afternoon, Daddy.
Kí ló dé? What are you doing here? Jọmílójú.
Daddy, but I need láti understand now. This is my father's house. Mo dẹ̀ ní right láti come in anytime, any day.
O lẹ́tọ̀ọ́ àti wá sílé dádì ẹ at any time, but not with this one. Kí làpọ̀ ẹ̀ ń ṣe ń lé mi?
Daddy, you don't understand.
Wo, whatever the case may be, eh? Wàá padà sílé ọkọ ẹ̀ náà.
You don't understand, Daddy.
What do you want me to understand? Ìwọ ọmọ yìí, ah, kí ló dé? Ah, because you had a minor misunderstanding with your husband. O kàn gbé báàgì, ó yá, jẹ́ kí n máa lọ sọ́dọ̀ dádì mi. Is that possible? Is that how it is done? But that's not enough for you to bring this back here and come and stay in your father's house. Kí ló dé? You have to go. Shut up, I'm talking. Kí ló ń ṣe ẹ́? Mo ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀. Now you pick your bag and go back to your husband's house. Wàá padà sílé ọkọ ẹni. Kí ló dé?
But Daddy, ẹ mọ Jídé ni. Tí ẹ̀yin bá mọ Jídé ni, ẹ mọ̀ pé ẹranko lásán lásán ìkejì ajá ni Jídé tẹ̀ ń wò yẹn. And I'm not going back to him.
Bó tiẹ̀ jẹ́ ẹranko, bó jẹ́ màlúù, you will go back there first. Then I'll find a way to sort you out. Not that you just wàá kàn gbé báàgì, ó yá, jẹ́ kí n máa lọ sọ́dọ̀ dádì mi. It's not possible. Please go back. It's not possible for you to stay here. Ṣé ó yé ẹ báyìí?
Fine, Daddy, fine. Tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, kí n jáde nílé yín. But let me just tell you this, I'm not going back to that house. Never.
Jọmí. Wo, anywhere tó bá wù ẹ́ kó lọ, ilé ọkọ ẹni kó padà sí right now. Ah, ó máa ń lọ. Jọmí. Jọmí lójú. Okay. Okay.
Ẹ rọra, ẹ̀ka sùn, fa nǹkan tí mo ní kẹ́ bá mi prepare.
Èwo ń bẹ̀?
Ẹ tún lè wò ó bẹ̀.
I saw so many things, so mi ò mọ̀ pé ẹ fẹ́ jẹ́.
Divorce letter, of course.
Oh, divorce.
Yeah.
Ẹ ṣe fẹ́ go ahead, madam.
Yeah.
Okay, let's put it this way. Ǹjẹ́ lè fún mi ní five reasons why you want to divorce? Oh, ẹyọ kan báyìí kó jẹ́ reason tẹ́ fẹ́ fi divorce ọkọ yín.
Ó jẹ́ sọ kíní kan fún mi. Ẹni tí èyí sọ̀rọ̀ pa ìburú gan. Ìkà ni ẹni tí mo pè ní ọkọ mi tó lọ fúnbìnrin mi lóyún ta. Ẹ jẹ́ ká fi ṣírò ara wa. Tó bá jẹ́ ìyìnṣẹ́ lè gbàrú ẹ̀.
Mi ò lè gba irú ẹ̀, madam, bẹ́ẹ̀ ṣe sọ. But ẹ fẹ́ fèkó lẹ̀ torí pójò ń rọ̀. It rains everywhere. Ìkankan náà ni gbogbo wa, kò sóbìnrin tó dáa, kò sọ́kùnrin tó dáa. A kàn ń tolerate ara wa ni. Àdúrà ni oníkálukú fi ń manage ilé ara ẹ̀. Àdúrà ni. That aside, madam, bẹ́ẹ̀ ṣe sọ pé ká fi ṣírò ara wò lẹ́ẹ̀kan. You went for a family planning without the consent of your husband. That one is killing on its own. It's suicidal. Tọmọkùnrin yẹn dẹ̀ fi ń tẹ̀lé yín káàkiri lọ lé oníṣègùn, lọ gbàdúrà ní church, and you never told him anything. Abẹ́rẹ́ rí bẹ́ẹ̀ ni, madam. Oh, as a lawyer to a client, I can actually go ahead and do this for you. But a ti rí ẹ ti súnmọ́ mi ju gbogbo yẹn lọ, mi ò lè parọ́ fún yín. A ti di tẹ̀gbọ́n tàbúrò. Máa fẹ́ kẹ́ ẹ padà. Ẹ wá time bóyá kẹ́ ẹ wáyàn kunra. Lọ bọkọ yín. You wronged him. He wronged you. Àwọn ní tiwọn lọ́wọ́, ẹ̀yin náà ní ẹ̀dìsẹ́rù. Ẹ lọ bẹ̀ wọ́n, ilé yín ò ní dàrú, madam. Wọ́n máa fi yín lọ́kàn balẹ̀. Tẹ́lómi bá sọ tiẹ̀ fún yín, madam, you will run. Hmm? It's all being managed. Hmm? Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Hmm? Ẹ tún rò. It's okay. Hmm?
Ẹ wo Jídé, mo ṣáà ti sọ fún ẹ kí ìwọ náà má máa ṣe bọ́mọdé náà. Don't behave like a child. Ọmọdé níyàwó ẹ, ó yẹ kí ìwọ náà mọ̀ náà. You should know that she's younger than you and you should understand her. Experience ni gbogbo ẹ̀ now. We are all learning. So yeah, you have to handle everything with maturity. I understand. Ó yé mi sẹ́, Jídé. Gbogbo ẹ ti yé mi. I'm mature enough to understand that. Nah, it's okay. Jídé, hold on. Ìyàwó ẹ náà ló ṣe text mi yìí. Let me call you back. Jọ mí lójú. Jídé, ṣo rí text message tí mo forward sí ẹ nsìn? You see what I mean? So wà ní sùúrù gan-an ni. Ṣó yẹ? Take it easy. Everything is gonna be fine. Okay. Ó yé mi sẹ́, it's okay. I understand. Okay, my dear. Pẹ̀lẹ́. I will handle it as maturely as I can, as a father to you and my daughter. Don't get angry unnecessarily. Kò wọ́ tiẹ̀ now. Obìnrin ni ọmọdé dẹ̀ ní, ṣùgbọ́n. All right.
Gbọ́ tèmi o, gbọ́ tèmi o. Ìfẹ́ mo fẹ́ ọ, kì í ṣèfẹ́ ojú. Ọlọ́mọ ló láyé, ọmọ làwòrán ẹ̀rẹ̀, gbọ́ tèmi o. Ọmọ nìyí, ọmọ ní dẹ́, ọmọ lára, ọmọ lẹ̀yẹ, ọmọ wù mí ò mo fẹ́ bí. Ọlọ́mọ ló láyé, ọmọ làwòrán ẹ̀rẹ̀, gbọ́ tèmi o. Tá a bá daṣọ fún gbà, ìgbà la ó fi lò ó. Ìgbà tíjọ́ bá yẹ ni ló yẹ ká kúrò lójú agbo. Ọmọ ṣe pàtàkì, ọmọ ṣe kókó, iṣẹ́ kọ́ lówó. Ilẹ̀ ayé ẹ̀dá kì í pẹ́ ṣú, ṣèyí ó ṣe ọjọ́ ń lọ. Ọmọ lèrè ayé, ọmọ ládé orí, báládì ò sí nílé, ọmọ ẹni níwọlé dé ní. Ọmọ láṣọ o, ọmọ lára, àyà mi gbọ́ tèmi o. Gbọ́ tèmi o. Gbọ́ tèmi o. Gbọ́ tèmi o. Àyà mi gbọ́ tèmi.
Dáríjì mi.
Please.
Dáríjì mi. Mo mọ̀ pé mo ṣàṣìṣe.
Daddy ṣẹ̀ṣẹ̀ forward address hotel tó wá sí mi. Ìwọ náà ni mo wá bọ̀ kó tó wọlé.
Ọkọ mi, èmi ni mo jẹ̀bi. Ó yẹ kí n ra irú náà kí n tó ronú ibi tí màá tà sí. Èmi ni mo fà á. Ó yẹ kí n kọ́kọ́ bímọ kí n tó ro ọjọ́ ọ̀la wọn. Àmọ́ tètèmi àti ẹ náà ni mo ṣe. Mi fẹ́ kó jẹ́wọ́ nìkan. Mo fẹ́ ká lákòjọ, ká lè jọ tọ́jú àwọn ọmọ wa ní. Nítorí a lè sọ pé ó máa pẹ́ kó lọ yá.
Okay. Honey, èmi náà ṣàṣìṣe. Mo rí nsìn pé mo ti bínú kọjá yìí. Kò yẹ kí n bínú débi pé màá fún yàn lóyún. But babe, ó ṣe dáa. Ó yẹ kó jẹ́ àjọmọ̀ àwa méjèèjì ni. It takes two to tango. Àwa méjèèjì lájọ wà involved. Ó yẹ kó ṣàlàyé gbogbo eléyìí tó ń sọ fún mi nsìn. Ó yẹ kó ti ṣàlàyé ẹ̀ fún mi tẹ́lẹ̀. At least tá bá jọ discuss ẹ̀, á mọ̀. Instead of you keeping me in the dark. I am sorry for everything too. I'm very sorry.
I'm sorry too. Mo ti ṣetán. Mo ti ṣetán láti gbà ìyá àtọmọ. Mo ready láti gbà ìyàwó àtọmọ ẹ.
Oh no. Mo fẹ́ ìyàwó mi. Èmi àtọmọbìnrin yẹn ti lájọ sọ̀rọ̀ pé ọmọ mi nìkan ni màá gbà nífẹ̀ẹ́ wa.
Ọkọ mi, ẹ ṣé.
I'm sorry.
I'm sorry too.
I love you.
I love you.
Iṣẹ́ mi nífẹ̀ẹ́ mi, iṣẹ́ mi nífẹ̀ẹ́ mi, mi ò ní fòwúrọ̀ ṣeré sórí ọjọ́ ọ̀la. Iṣẹ́ lógun iṣẹ́, mi ò ní fòwúrọ̀ ṣeré. Iṣẹ́ mi ò nífẹ̀ẹ́ mi ò, ààyè orí ló ní ṣe ẹ̀dá láyé, ìyànjú lẹ̀dá lè gbà, Ọlọ́run ló ní déédé. Iṣẹ́ mi ò nífẹ̀ẹ́ mi ò, ẹ̀sìn mi. Gbogbo àwáyé wá ṣiṣẹ́ o, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Àwa ṣe máyà òwò Ọlọ́run ló ní gbà lọ́wọ́. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá ò, ẹ̀dá ò tọ́lọ́run. Tọ́lọ́run bá lè fọjọ́ ọ̀la ẹ̀dá bóyá sọ gbé jẹ́ mọ́wọ́. Ẹ̀yẹ tẹ́rí